Ọba lọ́nà, ọba lẹ́yìn, ọba lọ́jọ́ ayé gbogbo, mo pè ẹ́, èmi Ẹ̀bùn Lukman Ẹ̀bùn Olóyèdè Ọláìyá Igwe, mo wá pè ẹ́, mo wá sádìẹ́. A kì í rídìí òkun, a kì í rídìí ọ̀sà, a kì í rídìí ọmọ onígèlègèlè. Ọlọ́run ọba o, torí Bọ́lá Ahmed Tinubu mo ṣe wá pè ẹ́. Bọ́lá Ahmed Tinubu, jẹ́ kó jáwé olúborí. Ọlọ́run bá wa gbé dépò. Mo dìídì wá sí òkun láti wá bẹ̀bẹ̀ fún ìwọ Ọlọ́run ọba aláàánú jùlọ. Bí omi òkun yìí ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni kí ìbò Bọ́lá Ahmed ṣe pọ̀. Bí omi òkun yìí ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni kí ìbò Bọ́lá Ahmed ṣe pọ̀. Má jẹ́ kójú tì wá, má jẹ́ kójú tì Àkànbí, Àkànbí ọmọ olódò jẹ. Bọ́lá Ahmed Jagaban, òun ni kò jẹ́ ó jáwé olúborí, kó di president orílẹ̀-èdè Nàìjíríà. Ìyà tó ń jẹ wá, ìwọ Ọlọ́run wá ká gbogbo ìyà yìí kúrò. Mo dìídì wá, mi ò lè sùn mọ́jú, mi ò lè sùn mọ́jú, mi ò lè sùn, mi ò lè wó lè wó lè wó lè wó.